Gbogbo time tó bá ti ń sọ pé àwẹ̀ Ramadan ti wọlé, oṣù Ramadan ti wọlé, ó jẹ́ kí federal government ban ẹ̀, kí anything kó má affect businesses àwọn ẹlòmíì. Odidi one month lẹ́ máa fi affect business àwọn others tí wọ́n ń ṣe ẹlẹ́sìn Islam. But nígbà tí Olóòlù fẹ́ jáde nìbàdàn, ẹ̀ ń sọ wípé ẹ ìrànbá ajọ́ tó fẹ́ lò yẹn, ṣé káwọn èèyàn má lọ sí ìdí ọrọ̀ ajé wọn ni? Ṣé bí àṣà nǹkan tó ṣẹ̀ ló ń jẹ́ ìṣẹ̀ṣe? Ẹ ti understand?
Ìkòyí on the mix, Oníkòyí on the mix.
Ẹni tó bá gbọ́ ẹjá nù wọ́n lórin ọgbọ́n. Bóyá tá a bá forin sí wọn létí, ó ṣeé ṣe kó yé gbogbo wọn. Tá a bá lọ fààyè gbàgbọ́ èèyàn bí irú èyí tá ò sí wọn létí inú, ó ṣeé ṣe kó dohun àbámọ̀. Ẹni ọ̀rọ̀ bá yé nínú àwọn abọ̀rìṣà, kájé wọn gbọ́, kájé ó yé wọn pé funfun yàtọ̀ sí dúdú. Irú arákùnrin èyí gọ̀, ó sì rọ mínú ẹnu. Nǹkan òye làákàyè rẹ̀ ò sì pé bóyá gan lọ́mọ ọ̀tún yàtọ̀ sósì. Oṣù àwẹ̀, ọlọ́lá oṣù t'Olúwa ṣe lóṣù àpọ́nlé, oṣù tó tajà jù láàrin gbogbo oṣù ayé gbogbo, àfàwọn ọjà t'Olúwa lòdì sí ló lè kùtà nínú àwẹ̀. Oṣù àwẹ̀ òde rí kólókó mọ́ lè roko, oṣù àwẹ̀ òde rí kólódò mọ́ lè rodò. Bí kódékódé lóṣù àwẹ̀ lójú gbogbo ọlọ́jà àgbáyé. Àwọn tí bá ń bínú oṣù àwẹ̀, àwọn nánálé aláṣẹ́wó tí wọn ò sì ní ráàyè gbégbó ọtí kiri. Ọ̀nà wo wá lóṣù àwẹ̀ tí ń sí àwọn èèyàn mọ́lé? Kó o wí fún wa, bọ̀dá òmùgọ̀. Òun fosù àwẹ̀wé ọdún eégún Olóòlù, níbo ló gbéjọra wọn? Adániwáyé má ṣe mí lálàbọ̀ làákàyè ọmọ fáwọn tó bí mi. Ọkùnrin èyí gbọ̀yàtọ̀ o, tó ń fẹ́ kí wọ́n lọ tọ́jú rẹ̀ nílé ìwòsàn. Àwọn àgbà ọ̀jẹ̀ nínú oníṣẹ̀ṣe, ó yé wọn wípé àwáwí lásán larákùnrin èyí ń wí. Gbogbo tí ń wí lẹ́nu, ó tún fi ń dojú tàwọn àgbààgbà ìṣẹ̀ṣe ni. Ìgbà míì kéèyàn panu rẹ̀ mọ́, ọ̀yájú kọ́ mọ́ wíwó tòwórò. Eégún Olóòlù ní kì í fẹ́ róbìnrin, onísọdún tóbìnrin ò gbọ́dọ̀ dá sí. Ọdún àwẹ̀ tó ṣe pé bọ́ ọ bá fẹ́, o tún lè jáde láàrin òru, ta ló fẹ́ mú ọ? Àtọ̀sán àtòru ló lè fi tajà nínú àwẹ̀. Gbogbo ẹ̀yin ọlọ́jà lórílẹ̀‐èdè yìí, ẹ̀yin oníṣẹ́ ọwọ́ gbogbo, gbogbo ẹ̀yin awakọ̀, ẹ̀yin ọmọlé ìwé, ẹ wá jẹ́rìí ọ̀rọ̀ yìí, ẹ gbọ́ ṣe bẹ́ẹ̀ lórí. Olódìdí oṣù kan làwẹ̀ kì í fi gbani láàyè láti rebi kan. Àwẹ̀ tó ṣe pọ́lọ́jà kì í fẹ́ jí ó tán, bí bá ń parí lọ, ìrònú abọ́mọ ẹlòmíì. Nítorí ẹni tí màá rí òkun tó tí wọ́n lè máa fi rọ́tàn jẹ làwa ṣe ń pariwo, làwa ṣe ń jáde láti máa fìdí òdodo hàn fáráyé, torí pé wọn ọ̀kẹ̀rẹ̀ àti máa yí òdodo padà sírọ́. Tá a bá wá rí wọn tí wọ́n ń parọ́ níyì, àwa ó sì máa járọ̀ wọn ni. Ìfọ̀kànbalẹ̀ ọgbọ́dọ̀ sí fọ́ta Ọlọ́run àti tànábì. Ọlálékan Oníkòyí, ẹ jẹ́ mọ́ fèyí ṣe lọ. Tí kú kọ́ tàrùn kọ́, mo tún padà bọ̀ tó bá yá, torí pé rọ́ wọn ti pọ̀ nílẹ̀ rẹpẹtẹ tí mo fẹ́ tú fara alé fara oko. Àṣírí irọ́ àwọn wèrè òbò mọ́, ẹ wò ó, ẹ jẹ́ àpàdé nínú rẹ́kọ́ọ̀dù tó ń bọ̀.